الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أرجوكم الله الله سبحانه وتعالى أتركيات جفنة محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kí wọ́n bá wọn sàhábà ṣe Ọlọ́run, àwọn ará ilé ṣe Ọlọ́run ọba kí wọ́n bá wọn ní kálùkù wá lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. Nínú ìdẹ̀ra tí Ọlọ́run Allah subhanahu wa ta'ala tí ó pé fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn, pàápàá jùlọ wa tí a jẹ́ mùsùlùmí, òun náà ni Ọlọ́run ọba ó ṣe wá ní ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ó sì dá wa pé tí ẹ bá wọ́n oríkèríkè ara wa, a rí wípé a lè sọ wípé ó kù kankan tọ́lọ́run kò fi sí wa lára. Àbí tá bá wọ́n oríkèríkè ara wa, a lè sọ wípé eléyìí ò yẹ kó wà ńbẹ̀. Ìtọ́lọ́run ọba tó fi sí ara wa, tó fi sí wa lára wa yìí, léyìí tí ó sọ wá di èèyàn tó pé, bẹ́ẹ̀ sì ni lára pípé ìdẹ̀ra Ọlọ́run ọba lórí oníkálùkù wa ni, pàápàá jùlọ tí a bá tún jẹ́ mùsùlùmí. Òun náà ni àwọn oríkèéríkèé ara wa tí ń bẹ fún wa yìí, bí ahọ́n, bí ẹnu, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkọ̀ọ̀kan nínú àwọn oríkèéríkèé ara yìí ni wọ́n ní tán wá ṣe láyé, bẹ́ẹ̀ sì ni ó ní tọ́nà ọba Allah subhanahu wa ta'ala tó dá wọn fún. Ẹ̀rí èyí tí ó tóbi jù nínú oríkèé ara wa, òun náà ni al-lisan, òun ni ahọ́n. Mo ti ẹ̀já sí pé òun náà ni tí ó tún fúyẹ́ jù. Àwọn afá lọ́wọ́ bọ̀, wọ́n ṣàlàyé, wọ́n ní ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ní inna fil jasadi mudghah idha salahat salaha al-jasadu kullu wa idha fasadat fasada al-jasadu kullu wa ala wa hiya al-qalb. Wọ́n ní ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ń sọ fún wa pé pàtì kan bẹ ní ara wa, tí pàtì yìí bá ti lálàáfíà, gbogbo oríkèéríkèé ara yòókù mọ́ lálàáfíà ni. Bẹ́ẹ̀ sì ni tó bá ti bàjẹ́, gbogbo oríkèéríkèé ara yòókù náà ti bàjẹ́. Ọlọ́run náà ní ọkàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n àwọn afáṣe lálàyé wípé kò sí ẹnìkan nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó já sí wípé ó lè mọ tí ń bẹ lọ́kàn ẹnìkejì, a lè mọ tí ń bẹ ní ọkàn ara wa síra wa nínú èrò dáadáa àti èrò aburú. Kódà a lè mọ tí ń bẹ lórí ẹ̀mí ènìyàn nípa èrò tí ò dá sọ́lọ́run ọba àti sí àwọn ẹrúsìn Ọlọ́run, àbí tí ń bẹ lórí ẹ̀mí ènìyàn Nípa èrò dáadáa tó ní sọ́lọ́run àti tó ní sí àwọn ẹrúsìn Ọlọ́run Ọba, a lè mọ̀. Èyí ló já sí pé ahọ́n wa, àwọn àfáà wa ní òun náà ni turjuman al-qalb, òun ní òun gbífọ̀ fún tí ń bẹ lọ́kàn. In tí ahọ́n bá gbé jáde, òun ní ó tọ́ka tí ń bẹ lọ́kàn ẹni, bóyá dáadáa ni sí Ọlọ́run Ọba ni, àbí àìdá sọ́lọ́run Ọba ni, àbí dáadáa sọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ni, àbí àìdá sọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ni. Wọ́n léyìí òun náà ni iṣẹ́ ahọ́n. Ajá sí pé n tó tóbi jù lára wa, òun náà ni ahọ́n wa. Bí yóò bá jẹ́ mùsùlùmí, dandan yóò pè ṣahada. Kí láti pè ṣahada? Òun náà ni ahọ́n wa. Àwọn afá lọ́wọ́ bọ́ ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ẹni tí kìí bá ń sọ̀rọ̀ ńkọ́, bóò ló ṣe ṣe? Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí ó rinlẹ̀, Ọlọ́run Allah subhanahu wa ta'ala kò ní dẹ́ ẹnìkan kó má láhán. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà á mọ̀ rí nínú àwọn ẹrúsìn Ọlọ́run tí ó láhán, bẹ́ẹ̀ sì láhán yóò ní wúlò fún. Tó ẹnikẹ́ni tí ahọ́n bá wúlò fún tó rí ọ̀rọ̀ sọ, tí ó bá di mùsùlùmí, dandan dandan yóò pè ṣàhádà: ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Àyàfẹ́ ní tó bá dá sí pé òbí tó bí ó jẹ́ òbí mùsùlùmí, eléyìí nínú ọ̀rọ̀ tó lékè náà ọ̀rọ̀ àwọn onímọ̀, kò ní bùkátà mọ́ kó tún pè ṣàhádà náà. Ahọ́n wa yìí, ìkẹ́ kan nínú ìkẹ́ Ọlọ́run ọba ni, bẹ́ẹ̀ sì ni ìdẹ̀ra kan nínú ìdẹ̀ra Ọlọ́run. Ẹ rí pé bọ́mọ ẹ̀dẹ́ yẹn bá wà tí ò bá láhán, àárò rí pé ẹni yóò pé ara ẹni yóò pé àbùkù jẹ́kù dé bá ẹni yìí, tó dá sí pé nǹkan tó tóbi jù ni. Ahọ́n la fi sọ̀rọ̀, ahọ́n sì ni a fi ń gbé tí ń bẹ lọ́kàn ẹni la fi ń gbé jáde. Wàláhì, ìlú Ọlọ́run ọba, òun ni ahọ́n tọ́lọ́run ọba tó fún oníkálùkù wa. Ẹ wá rí ahọ́n yìí, ó ti ẹ̀já sí wípé nínú nǹkan tí ọmọ èdè ènìyàn, pàápàá jùlọ ọ̀tá tó jẹ́ mùsùlùmí, in tí a níkàkún sí láti fún ní ẹ̀tọ́ àti ìwọ rẹ̀, ahọ́n jẹ́ kan nínú ohun kan tí ẹ ní àkọ́kọ́. Ẹnu wa, a máa ń dáàbò bẹnu wa. A máa gbẹ́lẹ́dẹ̀ kalẹ̀ nísìnyí, a ní haram. Ṣìnà ni ẹjá sí, a ní haram. Ọtí ni ẹjá mú, a ní haram. Eléyìí èwọ̀, eléyìí èwọ̀, eléyìí èwọ̀, eléyìí èwọ̀, eléyìí. Amọ̀ntọ́nà tó ṣe léwọ̀, bẹ́ẹ̀ ni amọ̀ntọ́nà tó ṣe lẹ́tọ̀ọ́. A ń sá fún èèwọ̀, bẹ́ẹ̀ ni a ń jìnà sí tọ́lọ́run tó ṣe lẹ́tọ̀ọ́ níbàámu sí àwọn oríkèéríkèé ara wa yòókù. Ṣùgbọ́n èyí tó nira fún wa jù, àbẹ́ èyí tó dá sí pé àmú ní ọ̀kúnkúndùn jù nínú àwọn oríkèé ara wa láti lè fi bọ́lọ́run bá lò lórí tọ́lọ́run bá fẹ́ àti tọ́lọ́run bá ò fẹ́, ahọ́n ni. Ìrìnlọ́ba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní ma yalfaz min qawlin illa ladayhi raqibun aw atid. Ọlọ́run ní ẹgbọ́ nǹkan kan ò ní máa jáde lẹ́nu ẹni tí ń sọ̀rọ̀, àyàfi kó dá sí wípé yóò máa jẹ́ nǹkan dáadáa tí màlẹ́kà dáadáa máa kọ́lẹ̀, àbí ó máa jẹ́ ní tí yóò jẹ́ ìbálẹ́jọ́ fẹ́ni yọ́ kìyàmọ̀ tí màlẹ́kà ẹlẹ́ẹ̀kejì yóò máa kọ́lẹ̀. Ọlọ́ba ní inna rabbaka labil mirsad. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní gbogbo tó ní kálùkù wa tá ń ṣe tá ń sọ, òun lòun mọ̀, òun sì ń dúró dè wá. Gbàtọ́ ní kálùkù wa tá mọ́ wá ṣe ìṣirò fọ́lọ́n lórí tá fi ahọ́n wa tá fi ṣe, tá fi ẹnu wa tá fi sọ. Ó ṣe lá Muhammad sallallahu alaihi wasallam, òun náà bá wa sọ̀rọ̀ púpọ̀ lórí pàtàkì ahọ́n. Èyí ló dá sí pé ntọ́lọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala tó fún wa ní ahọ́n torí rẹ̀, òun náà ni ká máa lò lórí tọ́lọ́wọ́n bá fẹ́, ká fi sọ tọ́lọ́wọ́n bá fẹ́, ká fi ṣe tọ́lọ́wọ́n bá fẹ́, ká gbé jìnà sí ní tọ́lọ́wọ́n bó fẹ́, ká gbé jìnà sí ní tọ́lọ́wọ́n bó fẹ́ ká sọ. Ahọ́n tá a wá rí yìí, àlékún méjì ní ń bẹ lórí ẹ̀, bẹ́ẹ̀ sì ni oore méjì ní ń bẹ lórí ahọ́n. Alákọ̀ọ́kọ́ inú àlékún tí ń bẹ lórí ahọ́n, òun náà ni pé àìlò ahọ́n wa ká fi sọ tọ́lọ́wọ́n ọba tó ṣe léèwọ̀ fún wa, bí ìṣẹbọ sọ́lọ́run, bí ìtakòfin Ọlọ́run, ìmọ̀ parọ́, ìmọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan bàjẹ́ tọ́lọ́run ọba tó ṣe ní haramu fún mùsùlùmí àti gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn.
Bákan náà, bẹ́ẹ̀ náà ni nínú àlékún títí ń bẹ lórí ahọ́n, òun náà ní ká dákẹ́ nígbà tó yẹ ká lo ahọ́n sí tó yẹ ká lò fún. Àléébù ni. A rí ìbàjẹ́, àkọ ìbàjẹ́, bẹ́ẹ̀ lárí dáadáa, a sọ fún àwọn èèyàn nípa dáadáa, àléébù ni lórí ahọ́n wa. Ajá sí wípé gbogbo àkígbà tá bá ti ń lo ahọ́n wa fún tọ́lọ́run ọba tó fẹ́ ká lò fún, à ń sọ tó dáa, à ń sọ̀rọ̀ tó dá lẹ́nu fáwọn èèyàn. Ẹ̀rí bẹ́ẹ̀ ni a ní rí dáadáa ká má sọ fáwọn èèyàn, a ní rí bàjẹ́ ká má pe àwọn èèyàn sákèsí kúrò níbẹ̀. Eléyìí nínú tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala tó fẹ́ fún wa nínú àwọn oore tí ń bẹ fún ahọ́n nìyí. Bákan náà, gbàkígbà tá a bá dákẹ́, nígbà tá a bá ní, tá a bá rí pé kò sí oore níbi ká sọ̀rọ̀, tá a bá rí wípé kò sí dáadáa níbi ká sọ̀rọ̀, àbá àti ẹni gbọ́rọ̀ tá a fẹ́ sọ yìí kò tẹ̀wọ̀n lọ́kàn wa, oore bẹ̀ àbí oore àti aburú bẹ̀ bákan náà ni, ní tó jẹ́ ọ̀ràn èèyàn fún wa òun náà ní ká dákẹ́. Lókùngbà tí ọ̀rọ̀ bá já sí pé ó ti kó méjèèjì sínú, àbí kò tiẹ̀ ní oore rárá bó ṣe lè fún mọ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú hadisi tí a fáwọn Abu Hurairah radiyallahu ta'ala anhu, ó ní man kana yu'minu billahi wal yawmil akhir, ó lẹ́nikẹ́ni tó bá nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala àti ọjọ́ al-qiyamah, ó ní ẹni falyaqul khayran aw liyasmut. Ó lẹ́ni falyaqul al-khayra, kó sọ tó jẹ́ al-khayr al-matlub, ntọ́lọ́run bá tó fẹ́ ká sọ dáadáa. Ẹnikẹ́ni bá nígbàgbọ́ nínú Ọlọ́run àtọjọ́ al-qiyamah yóò mọ̀ fi ahọ́n rẹ̀ sọ tó dáa, aw liyasmut, àbíkẹ́ni yìí kó dákẹ́. Al-Imam Shafi'i rahimahullah, ó lẹ́nikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ yóò ronú dáadáa, tó bá wá ronú á wá wò pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí oore ni, yóò sọ. Ṣùgbọ́n tó bá ní ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí oore ibẹ̀ kò tẹ̀wọ̀n sí aburú bẹ̀ ní, kó dákẹ́. Bákan náà Al-Imam An-Nawawi rahimahullah nínú al-Adhkar. So ajá sí pé lókùnbà tá a bá ti mọ̀ pé ní tá a fẹ́ sọ yìí kò sí oore ń bẹ̀ fún wa, kò sí oore láyé àti lálọ́kẹ́ mọ́lẹ̀ fún mùsùlùmí, mùsùlùmí ó dákẹ́. Ọ̀ràn yẹn ni ká dákẹ́, kìí ṣe dandan ni ká sọ̀rọ̀ nígbà tá a bá ti mọ̀ pé kò sóore ń bẹ̀. Kódà tá a bá ti mọ̀ pé kò sóore ń bẹ̀ fún wa, haramu ni ká sọ̀rọ̀. Òṣèlú Muhammad sallallahu alaihi wasallam ó ní man yadman li man bayna lahyayhi adman lahu aljanna. Ó ní ta nínú yín tó dá sí pé yóò fún mi, yóò sọ fún mi in tí ń bẹ láàrin páríkẹ̀ rẹ̀ méjèèjì, òun náà ni ahọ́n wa, tí ń bẹ láàrin páríkẹ̀ wa, òun náà ni ahọ́n wa. Ó ní ta nínú wa tó dá sí pé á dáàbòbò, á fi òfin Ọlọ́run bá bá lò, ó ní láìsí ìbéjì kọ́, òun garanti ẹni yóò wà Jánnà, yóò wà Jánnà lọ́hùn. Èyí ló dá sí pé gbogbo ẹnikẹ́ni ẹ̀rí sábàbí ọlá tí yẹn fi mọ́ ṣoríire lọ́dọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní dálọ́ kìyàmọ̀, òun náà ní kí yẹn dáàbòbò ahọ́n rẹ̀. Ìkan nínú àwọn sàhábà wa bá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní ya Rasulullah, ó ní òṣèlá Muhammad sallallahu alaihi wasallam, ó ní ma hiya najat aw ma hiya aw ma huwa sabilun najat, kí ni ọ̀nà ọ̀la, kí ni tí mo fi lè ṣoríire? Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní kuffa anka hadha, Ànábì ní ahọ́n rẹ̀ yìí kó dimú, yẹni kó dáàbòbò dáadáa. Ìlú dá sí pé mùsùlùmí ahọ́n wa aṣọ dáadáa. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó ní mélòó mélòó ní ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó dá pé tí ó mọ̀ sọ lẹ́nu kò ní bìkítà sí, mélòó mélòó lẹ́ni tí ó mọ̀ sọ lẹ́nu kò ní bìkítà sí, láìsí mọ̀ pé tó ń sọ lẹ́nu yìí tó gbé wọn náà ni. Ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún wa nínú hadith ní bàtí kan náà àwọn sàádọ́wà bá wọn ní Sufyan ibn Abdullah tó ní ya Rasulullah awsini, Olúwa náà ṣe wá sí fún mi. Ànábì sallallahu ní istaqim, istaqim, dúródédé lórí ìgbàgbọ́ la ilaha illallah, wà lẹ́yìn náà kó wá di ahọ́n rẹ̀ yìí, kó dín, kó dáàbòbò ahọ́n rẹ̀ yìí dáadáa. Ilé dá sí pé tá a bá wo àwọn ọ̀nà ọ̀là, àwọn ọ̀nà oore tọ́lọ́wọ́n bá tó là kalẹ̀ fún wa nínú ẹ̀kọ́ gbàgbọ́, nínú ẹ̀kọ́ ìjọsìn, a rí pé kò sí ahọ́n ààrẹ yọkúrò níbẹ̀, ahọ́n ààrẹ yọkúrò. Yẹn lẹ́nu àwọn àfáà fi kò lórí wípé qira'atul Qur'an al-Karim, ìmá ka al-Qur'an, tàbí ká al-Qur'an, kìí ṣe tí yóò kàn máa wò lásán, a máa ka tí ahọ́n ó mọ̀ lọ táwọn mọ̀ bọ̀.
Lára ṣe orí ahọ́n nìyí. Tọba ní ẹlòmí nínú wa tá bá ń kírun, akọ̀kà ọgbé àbáyé náà ni, a sì dákẹ́, a sì mọ́ wo ẹ̀rí. Àwọn afánilé yìí kìí ṣe kìrá. Ilé náà pè ní kí ni? Àtàdábọ̀rọ̀, wíwà tí yẹn ronú sí nǹkan. Bẹ́ẹ̀ ẹni bá fi lè kírun bẹ́ẹ̀, ẹni náà nínú. Táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tábà kírun bá ṣe dákẹ́ nù. Àbẹ́lẹ́mí tí ó mọ̀ ká fátà tí ó dákẹ́, yóò kàn mọ́ lọ, yóò mọ́ lọ, yóò mọ́ lọ, yóò mọ́ bọ̀ náà ni. Eléyìí ò bójú mu. So irun kíkí, a rí pé ahọ́n wa a lè yọ sẹ́yìn kúrò níbẹ̀. Ààwẹ̀ tá ń gbà, ahọ́n wa a lè yọ sẹ́yìn kúrò níbẹ̀. Ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam onímọ̀lẹ́m yádà qawla zur, ó lẹ́nikẹ́ni tí bá fi qawla zur, ọ̀rọ̀ bàjẹ́, ọ̀rọ̀ irọ́, ọ̀rọ̀ tí ó dá tí ó bá gbé lẹ̀, wal amala bihi, bákan náà àti ma fi ṣiṣẹ́ tó sì lóhun gbá rẹ̀, ó ní falaysa lillahi haja an yada'a ta'amahu wa sharabahu, ọlọ́wọ́ bó ní kàkó sí ìfipánú, ìfi àwẹ̀, ìfipánú àti gbòǹgbẹ́tẹ́ni tó kó sí, ọlọ́wọ́ bó ní bùkátà sí. Ibi láti rí pé ahọ́n wa ọ̀nà ìlànà fún wa tó dá sí pé ká lo ahọ́n wa síbi tó dáa. Nínú táà máa ń lò fún òun náà ní ká fi ka Al-Qur'an Al-Karim lọ́pọ̀lọpọ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní man qara'a alfan harfan fi kitabillah, ó lẹ́nikẹ́ni bá fi ka harafi kan nínú tírà Ọlọ́run, ó ní falahu ashru, yóò gbà ládá 10 lọ́dọ̀ Ọlọ́run. Ó ní lam aqul alif lam mim harf, ó lóun ní alif lam mim harafi kan ní o. Ó ní tó ń sọ ní pé alif harf, lam harf wa mim harf. Alif harafi kan ní, láàmù náà harafi kan ní, mímù náà harafi kan ní. Eléyìí jẹ́ harafi mẹ́ta yóò bí 30 ládá fún ni, 30 rewards ló bí fún lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Tún tá máa ń lo ahọ́n wa fún òun náà ní ká ka Al-Qur'an Al-Karim. Bákan náà, nínú tá máa ń lo ahọ́n fún òun náà ní as-sidq, ká sọ òdodo. Ká sọ òdodo. Kí náà pè ní òdodo? Òun ni ká sọ ní tó jẹ́ bí nǹkan ṣe rí, ká gbé kalẹ̀ bẹ́ẹ̀. Kódà bọ́dá sí pé ní tá fẹ́ sọ ìgan yóò takò wá, ká sọ tá rí, ká sọ tá mọ̀. Eléyìí ni tán pè ní òdodo. Ló dá sí pé mùsùlùmí, haramu fún mùsùlùmí láti máa parọ́. Kárí funfun lẹ̀ ká pè dúdú, kárí dúdú lẹ̀ ká pè funfun. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó ṣe ilé ìléwọ̀ fún wa, torí pé Ọlọ́run bá ò dá ahọ́n wa fún nǹkan bẹ́ẹ̀. Bákan náà, nínú tá máa ń lo ahọ́n wa fún òun náà ni azikru, ká máa fi ṣèrántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ní òrèkóòrè, ní àyè sáyè, ó fún wa láwọn nǹkan tá máa ń sọ ní àwọn àyè lórí ìrànà. Ìgbà tá bá jí, ẹ̀rí, ìgbà tá fẹ́ jẹ, ìgbà tá fẹ́ mu, ìgbà tá fẹ́ sùn, ìgbà tá fẹ́ wọkọ̀, ìgbà tá fẹ́ mọ́ṣáláṣí, ìgbà tá fẹ́ jáde, ìgbà tá fẹ́ súnmọ́ àwọn ìyàwó wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn eléyìí tá bá ń lo ahọ́n wa fún nínú tọ́lọ́run ọba tó torí ẹ̀dá ahọ́n yìí, nínú tí ó sì mọ bí orí wá fún wa ni. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó ní la yazalu lisanuka ratban min dhikrillah. Má jẹ́ kí ahọ́n rẹ̀ kó gbẹ níbi ìmọ̀ rántí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Eléyìí wọ́n túmọ̀ sí pé tá a bá ti wá ń lọ, a máa pariwo káàkiri lójú ọ̀nà, la ilaha illallah, la ilaha, ìyẹn kọ́. Ẹ̀rí, àwọn afá àwọn ṣàlàyé gẹ́gẹ́ bí al-Imam Taymiyya rahimahullah, wọ́n ní ẹ̀rí al-aslu fil ad'iyya wal adhkar, ìpìlẹ̀ lórí pé a fẹ́ ṣàdúà, ìpìlẹ̀ lórí pé a fẹ́ bẹ Ọlọ́run, bá fẹ́ mú àwọn àsìkárù wa, òun náà al-israr, jẹ́ẹ́jẹ́, ká ṣe jẹ́ẹ́jẹ́, ìyẹn ní ìpìlẹ̀. Ká máa pariwo kálà ń bẹ Ọlọ́run, ká máa pariwo kálà ń ṣe àsìkárù, eléyìí ò sí nínú ẹ̀kọ́ àwa mùsùlùmí, kò sí nínú ẹ̀kọ́ wa. Èyí ló dá sí pé Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó ṣe léwọ̀ fún àwa ọkùnrin ká máa pàtẹ́wọ́ níbi ìrántí fọ́lọ́run, ṣùgbọ́n àwọn obìnrin ó ṣe ní ẹ̀tọ́ fún wọn, àwọn lè máa pàtẹ́wọ́. Ṣùgbọ́n káwọn náà káwo lára hikma tí mẹ́lẹ̀ ní pé ní wá tó já sí pé àwọn ọkùnrin akínú lẹ́yìn máàmù pẹ̀lú àwọn obìnrin, àwa rí nínú àwọn ọkùnrin ẹni tó mọ̀ pé máàmù ṣe mistake àfi nínú àwọn obìnrin. Eléyìí náà tọ́ka sí kankan, ó tọ́ka sí kankan tó túmọ̀ sí pé kóbìnrin kó tẹ̀lé sọ pé òun tó pàtẹ́wọ́ gan, òun tó fọwọ́ lu ara wọn gan, àwọn ọkùnrin láti sọ pé yìí ni subhanallah, subhanallah fún ìmáàmù. Àwọn akínú bá ṣe pọ̀ tó yìí, àwọn ọkùnrin àwa tají, àwọn obìnrin ẹ̀sìn wọn pàtẹ́wọ́ lẹ́yìn fún mọ́mù. So ó tọ́ka lórí pé ọ̀pọ̀lọpọ̀ wa a ti ní èrò wa, a ti kó ayé sọ́kàn ju ọ̀rọ̀ alkiyama lọ. Bọ́dẹ̀ dá sí pé kìí ṣe haram fáwọn obìnrin láti pàtẹ́wọ́ tí mọ́ bá ṣàṣìṣe.
Nílé ní tó lékè lọ́rọ̀ àwọn fáàlì yìí, Imam Malik rahimahullah òun rárá, òun takò ní tòun kọ́ pàtẹ́wọ́ lórí ìrun àbí láìsí lórí ìrun, ẹni onírá kò tó jọ. Ṣùgbọ́n tá fẹ́ lóbẹ́ náà ni wípé eléyìí rílẹ̀, àwọn ọkùnrin á ṣe subhanallah, àwọn obìnrin àwọn pàtẹ́wọ́. Ṣùgbọ́n tá fẹ́ lóbẹ́ òun náà ni wípé a rí pé ẹ̀sìn Islam ó fẹ́ ká ṣe ká mú àwọn àkárù wa wá pẹ̀lú jẹ́jẹ́, ká má máa pariwo, ká mú àkárù wa kó tó lè di pé obìnrin ó ronú pé àwọn lókàn káwọn pàtẹ́wọ́ tí wọ́n fi wá gbọ́lẹ̀ níwájúwájú lọ́hùn. Àrípa àwọn ọkùnrin á ti sọ subhanallah subhanallah. So ìpìlẹ̀ nínú ẹ̀sìn Islam kò ní pé tá bá fẹ́ bẹ̀ lọ́hùn àbí a fẹ́ mú àwọn àkárù wa wá, a mú wá jẹ́ẹ́jẹ́. Ìwá mú wá jẹ́ẹ́jẹ́ ọ̀nà mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ òun náà ní ká mú wá jẹ́ẹ́jẹ́ lẹ́yìn tó yá sí pé ọkàn wa yóò mọ̀ bá ní tí ahọ́n wa tó ń sọ lọ. Eléyìí ni tó dáa jù fún mùsùlùmí, èyí ló lóore jù fún mùsùlùmí. Ṣùgbọ́n tó bá fi wá já sí pé èèyàn ní kápá lórí ahọ́n, bí ẹni tí ò lè sọ̀rọ̀ kó lo ọkàn, àbẹ́ni tó dá sí pé ibi tó wà kò láǹfààní kó lo ahọ́n níbẹ̀, bí ẹni tó wà ní ilé ìgbọ̀nsẹ̀, ẹni tó sì ó bùkátà láti rántí Ọlọ́run láàrin yẹn, bóyá gbá tí wọ́n dápọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àbúgbọ́ tí wọ́n ń pèrún, irú ẹni yóò mọ̀ fi ọkàn bá lọ. Ilé tó rinlẹ̀ nínú ọ̀rọ̀ àwọn onímọ̀. Ṣùgbọ́n tó bá sí pé àbá wà nínú ìnira yìí, ìpìlẹ̀ òun náà ni ká lo ahọ́n ká sì lo ọkàn. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹta òun náà ni kí yàn lo ahọ́n lásán kó má sí ọkàn bẹ́ẹ̀. Eléyìí náà kò sáǹfààní bẹ́ẹ̀ fún mùsùlùmí. Kó jẹ́ dá sí pé òun náà dáa ju ẹlẹ́ẹ̀kẹrin lọ. Ẹlẹ́ẹ̀kẹrin lẹ́jọ́ dá sí pé kì í lo ahọ́n, bẹ́ẹ̀ ni kì í lo ọkàn kó fi rántí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. So ní kókó ó ní pé ahọ́n wa ká lò láti máa fi rántí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí bí ìmọ̀ ká al-Qur'an, ìmọ̀ mú àwọn àdúrà wa, ìmọ̀ mú àwọn àtàrù wa, eléyìí tó lórí. Tó wá dáwà ní kọ̀rọ̀ fún ara rẹ̀ tẹ́nì kò sí pẹ̀lú ẹ̀, astaghfirullah, Alhamdulillah, wala ilaha illallah, wallahu akbar, eléyìí ò ní ìdí òǹkà, ká máa ṣe lọ, ká máa ṣe lọ. Ẹ̀rí àbáwà nínú ọkọ̀, àbáwà ní lórí ọ̀kadà, àbí kíbi tá bá ti wà, ká gbìyànjú pé àwọn wa kó mọ̀mọ́ gbẹ ibi ìmọ̀ rántí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Kọ́nà bá Allah subhanahu wa ta'ala kó fún wa ní àgbọ́yé èyí tí a fi síwájú yìí. La ilaha illallah. Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Nínú àwọn nǹkan tí ó yẹ kó ní kálukú wa kí a ṣọ́ ahọ́n wa níbẹ̀, òun náà ni al-ghiba. Al-ghiba òun ni ká sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, yálà ẹni yẹn jẹ́ mùsùlùmí àbí kìí tí ẹ ṣe mùsùlùmí. Ìpìlẹ̀ ni pé àì sọ̀rọ̀ ẹni kankan lẹ́yìn, yálà mùsùlùmí àbí kìí ṣe mùsùlùmí, àyàfi tí sábàbí tó nílẹ̀ nínú ẹ̀sìn tó bá wáyé. Bí àpẹẹrẹ, bóyá ẹni yìí a rí wípé ó jẹ ẹ̀tọ́ wa, ó jẹ mọ́ títí ẹ̀, àwa láǹfààní láti gbà lọ́wọ́ rẹ̀, àfi ká sọ fún ẹnìkan, eléyìí kò sí láìfi níbẹ̀. Àbí ẹni yìí a fẹ́ ń sọ fún àwọn èèyàn láti lè jìnà sí aburú tí ń bẹ lọ́wọ́ ẹ̀, eléyìí kò sí láìfi níbẹ̀. Yẹn la fi ń sọ̀rọ̀ Fìràúnà, la fi ń sọ̀rọ̀ Hámánà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn tó dá sí wípé Ọlọ́run bá dárúkọ náà Al-Qur'an tí wọ́n jẹ́ nínú àwọn kèfèrí, àbẹ́ni tó jẹ́ nínú àwọn mùsùlùmí gan fúnra wọn tó dá sí pé wọ́n ṣe àṣemáṣe. A máa sọ̀rọ̀ apákan náà àwọn sọ̀hábà pé ẹni báyìí báyìí ó ṣe ṣìnà, ẹni báyìí báyìí ó jalè, eléyìí kò sí láìfi níbẹ̀. Ẹ̀rí bákan náà nínú rẹ̀ kò náà ní pé kò sí láìfi níbẹ̀ kí á sọ̀rọ̀ èèyàn lẹ́yìn. Nígbàtá bá ti rí wípé ìsọ̀rọ̀ ẹni yìí lẹ́yìn, a fi ń pe àwọn èèyàn sákìyèsí lórí ìsúnmọ́ ìkẹ́kọ̀ọ́ látara ẹni yìí àbí ìjìnà sí ìwà tó wà ní ọwọ́ ẹni nínú wà burú, eléyìí kò sí láìfi níbẹ̀. So àwọn onímọ̀ wọn mú àwọn bí ọ̀nà bí mẹ́fà wá tí a fi lè sọ̀rọ̀ ẹni lẹ́yìn tó dá pé kò sínú pé bóyá ìyẹn kó sínú ẹ̀ṣẹ̀ yẹn pé ìyẹn fi àwọn rẹ̀ ó fi àwọn kọ. So ní ṣókí mùsùlùmí, yàtọ̀ sáwọn ìlànà yìí, ká jìnà lórí pé ká máa sọ̀rọ̀ wa lẹ́yìn. Kódà dé wípé tí ìyẹn bá sọ̀rọ̀ yẹn lẹ́yìn, kákan lè fi gbádùn rẹ̀ lásán, láì ṣe pé bẹ́ẹ̀ pé a fẹ́ fi wá àtúnṣe lórí ẹni yìí, àbá fẹ́ fi mú kan nínú àwọn ìlànà tẹ́sí Islam tó gbà tó fílẹ̀ fún wa wá, eléyìí tó burú ni fún mùsùlùmí. So ahọ́n wa kìí ṣe ẹ̀tọ́ ni fún ahọ́n wa kó sọ̀rọ̀ yẹn lẹ́yìn. So ká fún ahọ́n wa lẹ́tọ̀ọ́ rẹ̀. Bákan náà nínú ẹ̀, òun náà ni kí oníkálùkù wa kí a ṣọ́ ara wa kúrò níbi Annamima. Annamima ni ìgbé ọ̀rọ̀ ẹnìkan fẹ́nìkejì, kágbọ́rọ̀ ẹnìkejì ẹ̀rí fẹ́niyẹ padà. Ká lọ bá Abdullah pé Abdullah, ogbon tí Abdurrahman tó sọ ní bábábábá ló sọ nípa rẹ̀, bẹ́ẹ̀ lẹ́ni yóò sì sọ. Ẹ̀rí bẹ́ẹ̀ ni kò sọ. Kódà bó bá ti ẹ̀ sọ gan, ṣó rán wa ká gbé fún ní tó lè mú wa ká sọ, bóyá afẹ́fẹ́ pé ní sákíyèsí àbí ìkanú àwọn ọ̀nà tí ṣẹ̀rí àgbà tó fún wa láǹfààní ká fi ṣe gíbà, ká fi sọ̀rọ̀ yẹn lẹ́yìn. Tó ká tó wá kúrò lọ́dọ̀ ẹni, ká tó wá lọ gbé fẹ́ni tọ̀ wípé ah, ogbon tó tó sọ nípa tiẹ̀ náà rí. Eléyìí ní tán pè ní annamima. Ẹ̀rí ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ó ṣe léwọ̀ fún wa, kìí ṣe ẹ̀tọ́ ahọ́n wa. Ẹ̀rí ìfi ahọ́n kọ ni. Àwọn alábọ̀ ọmọ ní man nama laka nama alayka, ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ èèyàn fún ọ tó sọ fún pé lákẹnu ẹ mọ́ sọmọ́, yóò padà sọ̀rọ̀ ẹfẹ́ lómi náà. So nínú tá máa ṣe òun náà ni pé ká má lo ahọ́n wa láti fi sọ̀rọ̀ àwọn èèyàn fún àwọn èèyàn dé tí ó fi bí fìtínà láàrin ara wọn, àfi tó bá dá sí pé ìsọtá ń sọ yìí a fi ń ṣàtúnṣe ni, létò dá sí pé ẹ̀sìn Islam kọjú wa níbi eléyìí. Bákan náà, nínú tá máa tí a gbọ́dọ̀ lo ahọ́n wa fún ẹ̀rí òun náà ni kí a fi máa sọ àwọn ọ̀rọ̀ ìbàjẹ́ bí ọ̀rọ̀ ṣíríkù, ọ̀rọ̀ ẹbọ. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó nífẹ̀ẹ́ wa púpọ̀. Bí i tí yẹn bá ń rò lórí ọkàn ní ìró kèfèrí tí ṣe ìtọ́ni tó ń dààmú wa lórí ọkàn, tó ń sọ fún wa ká tako Ọlọ́run, ká má nígbàgbọ́ sọ́lọ́run, ká tako ànábì tí ó ń ṣe wúyẹ́wúyẹ́ lórí ẹ̀mí wa, Ọlọ́run bò ní mú wa sí lókùnbà tá a bá ti lanu ká sọ. Ẹ̀rí lókùnbà tá a bá ti lanu wa ká sọ, mọ́tá bá fi lè lanu ká sọ, eléyìí yóò di tí Ọlọ́run yóò ṣírò lé wa lórí. So Ọlọ́run bá nífẹ̀ẹ́ wa púpọ̀. So ká má máa fi ẹnu wa, ká má máa fi sọ àwọn ọ̀rọ̀ ṣírkù, ọ̀rọ̀ ẹbọ, ọ̀rọ̀ kèfèrí. Ẹ̀rí bí àpẹẹrẹ ẹlẹ́mí àwọn òṣùsùn á ní tí mo fẹ́ sọ yìí ní tilẹ̀ ń tọ́lọ́run, eléyìí ṣe gbólóhùn tó dáa, kìí ṣe ẹ̀tọ́ ní fáwọn wa ká máa sọ̀rọ̀ eléyìí ní tilẹ̀ ní tọ́lọ́run. Kí ni ìtumọ̀ rẹ̀? Yẹn ni pé mo fi Ọlọ́run bá mo tún filẹ̀ búra. Àbí ká sọ pé ah, níwájú Ọlọ́run àtàwọn èèyàn, àwọn èèyàn wó, eléyìí gbólóhùn tí ó dáa ni, ìbúra ni. So ẹnu wa kò lẹ́tọ̀ọ́ sí. Tó tá bá fẹnu wa ṣe eléyìí, àti ń fẹnu kọ, ó sì ti di ẹ̀ṣẹ̀. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí nínú àwọn ọ̀rọ̀ tí máa ń wáyé lẹ́nu àwa mùsùlùmí, a rí pé gbogbo wa Yorùbá ni wá, àbẹ́tẹ̀tẹ̀ ìjà Haúsá ni wá, kò sí ìran kan, kò sí àṣà kan tí wọ́n ní nínú àwọn ìlànà tí wọ́n máa ń gbà sọ̀rọ̀ ara wọn tó dá sí kó tako ọ̀rọ̀ ẹ̀sìn. Èyí tá a bá ti rí kó tako ẹ̀sìn nínú ẹ̀, ká dé ẹnu wa, ẹ̀rí ká dáàbòbò. Mu'adh bin Jabal radiyallahu ta'ala anhu, ṣẹlá Muhammad sallam, anábì ń kọ́ ní àwọn ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ó wá kọ́ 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 kọ́, anábì wa ní wá gbọ́, jẹ́ kí wọ́n sọ fún ẹ, ó ní afala adullaka ala malaki kullihi, jẹ́ kí n sọ fún ẹni tó jẹ́ gbogbo tó wá kó ọ̀rọ̀ ẹ̀sìn dání tán lódidi. Ṣẹlá Muhammad sallam ní òun náà ní kí lisana, ó ní ahọ́n wa. Wọ́n ní àá, ṣé ahọ́n wa yìí ó lè fa sábàbí ká fi wọ́n náà ni? Anábì ah, thaqulatka ummuk, kí ìyá rẹ̀ kó fi ẹ́ ṣòfò. Ọmọ ń pa lówe ni, kìí ṣe pé tó gbà lérò gangan nìyẹn, bí òwe ni lédè Lárúbáwá, kí ìyá rẹ̀ kó fi ẹ́ ṣòfò. Ànábì wá sọ wípé ó ní ǹjẹ́ àwọn yóò máa jẹ́ ẹni náà, kí ní wọ́n máa wọ̀nyẹ̀ wọ́n náà, tí ìbá ṣe látara aṣọ ìlú alìsínàtì ní tí wọ́n fi ahọ́n wọn sọ, ní tí wọ́n fi ahọ́n wọn ṣe, ẹnìkan ò lè wọ́n náà láì mọ́ sí látara ahọ́n, ẹnìkan ò sì lè wọ Jánnà àfi látara ahọ́n ni. Arákùnrin bá farabalẹ̀, yẹn ni Mu'adh bin Jabal, tó dá sí pé ahọ́n oníkálùkù wa gbọ́dọ̀ ṣàkíyèsí, ká ṣọ́ dáadáa, torí pé nínú táì sábà níkàkún sí táì ṣọ́ọ́jù àwọn jẹ́ kan níbẹ̀. A máa ń ṣẹ́ ẹnu kúrò níbi haramu, ìjẹ haramu, a máa ń ṣọ́ ọwọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa, Alhamdulillah, ti yé wa sí pé àìgbóbìnrin tí è ṣe ìyàwó wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa, àbí ìyá wa, àbẹ́ni tó jẹ́ ẹni tí ó jẹ́ ẹlẹ́tọ̀ọ́, ẹni tó yẹ pé a láǹfààní láti bà lọ́wọ́, àmọ̀pá àti ń bà lọ́wọ́, kódà àmọ̀pá haramu, kódà ìjókòó tó bẹ nínú ọkọ̀ gan ìmọ̀ bà wá nínú jẹ́. So ara wa à ń gbé sá, ọwọ́ wa à ń gbé sá, ẹsẹ̀ wa a lọlé aṣẹ́wó, ẹsẹ̀ wa a lọ sílé yẹ̀míwò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ahọ́n ẹni nínú tọ́mọ èdè ènìyàn tí wọ́n sábà ṣàkíyèsí nínú, pàápàá jùlọ àtàfún jẹ́ mùsùlùmí. So eléyìí nínú ìtàgé ní ìfúnníkálukú wa, ká ṣọ́ ahọ́n wa, ká lò ó fún tí ó lóore fún wa láyé àti lálùkìyàmọ̀. Níta bá mọ̀ nípa èèyàn ní ká sọ, níta bá mọ̀ nípa Ọlọ́run ní ká sọ, níta bá mọ̀ nípa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní ká sọ, níta bá ti mọ̀ nípa Ọlọ́run ká dákẹ́, níta bá ti mọ̀ nípa àwọn màláíkà ká dákẹ́. Àwọn kan wọ́n dẹni wọ́n di kèfèrí.
Ọlọ́run bá pè wọ́n ní kèfèrí. Kí ló fà? Torí pé wọ́n sọ tí wọ́n mọ̀ nípa àwọn màláíkà. Ọlọ́run innal ladhina kafaru, Ọlọ́run innal ladhina nínú Suratul Najmi, Ọlọ́run ẹ̀rọ tó dá sí pé àwọn kèfèrí, innal ladhina kafaru la yusammuna al-malaika tasmiyatal unsa. Ọlọ́run ẹ̀rọ àwọn kèfèrí, kí ló náà fi di kèfèrí? Torí pé àwọn ẹni wọ́n ń pè àwọn màláíkà, wọ́n ń pè wọ́n ní abo, wọ́n lábo ní màláíkà. Ọlọ́run ni ma lahum bihi min ilm, Ọlọ́run wọn ò ní mọ̀ fún tí wọ́n sọ yìí, ìròrí lásán lẹ́kàn tẹ̀lé. So látara eléyìí nísìn, ẹ̀wọ̀n tó lọ́wọ́ bá tó gbé fún wọn kalẹ̀ nínú ìdájọ́. So n tó ní kálùkù wa ta bá mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa Ànábì sallallahu alaihi wasallam, nípa àwọn màláíkà, nípa àwọn sàhábà, òun náà ní ká sọ. Nípa ara wa gẹ́gẹ́ fún ara wa, òun náà ní kó ní kálùkù wa kí á sọ. Abẹ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala, ní tí a fi àwọn wa ṣe, ní tí a fi àwọn wa sọ, tí ó di ìbálẹ́jọ́ fún wa lálùkìyámà, kọ́lọ́run má jẹ́ ká lè sọ. Ní tí a fi àwọn wa ṣe, ní tí a fi àwọn wa sọ, tí a jẹ́ ló fi rọrùn fún wa, Ọlọ́run kọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala kó ṣe rọrùn fún ní kálukú wa. Ó ṣẹlá Muhammad sallallahu ẹ̀rí ahọ́n Ọlọ́run ọba, ẹnikẹ́ni tọ́lọ́run bá fẹ́ àlùjánnà fún, Ọlọ́run ó ṣe ahọ́n rẹ̀ ní rọrùn fún láti lè fi ṣe tó dáa. Kọ́lọ́run kó darí ahọ́n wa síbi tó dáa. La ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Aqimus salat.
الله أكبر، الله أكبر، أشهد أن لا